Àáfàá yìí ò ní dààmú, àáfàá yìí ò ní ṣe orí burúkú. Please, ẹ bá mi wo fídíò yìí. Àáfàá yìí ò ní jẹ̀bi. Àwọn àáfàá tèmi fẹ́ ni. Ẹ má wo ẹ̀sìn yẹn o. Tọ́rọ̀ tá àáfàá yìí sọ nínú ọ̀rọ̀ yìí, tó bá yẹ pé Christian ló sọ tó make sense, I will bring it. Tó bá yẹ pé oníṣẹ̀ṣe ló sọ tó make sense, I will bring it. Tó bá yẹ pé ẹni tí ò ṣẹ̀sìn kankan ló sọ tó make sense, I will bring it. Kíkan lè kẹ́ lè rí ni. Àmọ́ jọ́kànjọ́kàn ń bọ̀ pẹ̀lú táwọn people yìí ń ṣe yìí, tí ẹ̀yin olóṣèlú Nàìjíríà tẹ́ ẹ̀ ṣe kankan sí, àwọn yẹn padà ya wèrè mọ́ yín lọ́wọ́. Ọjọ́ yẹn díjọ́ kan lẹ́nu tí àwọn yẹn máa di vampire mọ́ yín lọ́wọ́, tí wọ́n máa tú sáàrin ìlú, wọ́n á tẹ̀sí yín lójú yàmàyàmá, wọ́n á ṣe ohun tẹ́ni láìkì fún yín. Ẹ rí àwọn aráàlú, ẹ̀rù á bà yín, àwọn èèyàn á wọ̀lú, wọ́n á fẹ́ lè máa bẹ̀rẹ̀ sí máa gé àwọn èèyàn jẹ, wọ́n á mú ẹlòmíì nínú yín, wọ́n á ta yín tiná, wọ́n á sọ yín di súyà, wọ́n máa róòsì yín, àwọn èèyàn á jẹ yín níjẹkújẹ, wọ́n máa bí yín pé sẹ́yìn ni ẹni ẹ wáyé kan rí. Nígbà tí ìlú bá ń lọ báyìí, tí àwọn kan dẹ̀ ń ṣe ìkà, tí wọ́n tún ń ṣe fídíò ẹ̀ síta, tí wọ́n ń ṣe burúkú fún àwọn èèyàn, tí wọ́n dẹ̀ ń ṣe fídíò ẹ̀ síta, tẹ́yìn olórí Nàìjíríà tẹ́lẹ̀ rí nǹkan ṣe sí, táwọn ọjọ́ ìyá ṣẹ̀má náà. Bàbá Tinubu, tó bá yẹ pé 1999 constitution tí bàbá onígbọ̀n funfun Abdulsalam ṣe ló fún àwọn people ní audacity, ló fún wọn ní authority, ló authorize wọn authoritatively, tí wọ́n ń ṣe ìkà fún àwọn èèyàn, tí wọ́n dẹ̀ ń ṣe fídíò ẹ̀, tí àwọn tí nǹkan tó fi ṣe fídíò yóò dẹ̀ ṣe track, tí wọ́n dẹ̀ ń send ẹ̀ sí àárín ìlú tí ayé ń rí. Bàbá Tinubu, if something is not done quickly, faster láti ọ̀dọ̀ yín, àwọn aráàlú á do something. Mo ṣe pariwo fún pé kẹ́ ṣe nǹkan kí nǹkan tó ṣe yín. Níjọ́jọ́ kan, àwọn aráàlú wọn á bọ́ síta, wọ́n á sẹ́wọ́n mọ́ yín lọ́wọ́. Àwọn Nigerians wọ́n á bọ́ síta, wọ́n á ya wèrè mọ́ yín lọ́wọ́. Kì í ṣe ayé náà láti lóye tẹ́lẹ̀ ni, kì í ṣe Nàìjíríà yìí náà làwọn èèyàn wà yẹn tẹ́lẹ̀ ni, kì í ṣe Nàìjíríà yìí náà ni àwọn bàbá wa dùn tẹ́tẹ́lẹ̀ ni, kì í ṣe Nàìjíríà yìí náà lẹ́yìn náà dé tẹ́ ẹ dé bá. Ṣùgbọ́n ẹ dé, ẹ fọ́ gbogbo ẹ lójú, ẹ sọ̀rọ̀ ayé di kan fọ́ fọ́jọ́ fọ́jọ́. Ẹ bá mi share fídíò kó kan olórí, kó kan ẹlẹ́mù, kẹ wá wo àrà tí. Bàbá Tinubu, ẹ kò máa jí láàárọ̀ ọjọ́ kan, ẹ kàn rí pé àwọn Nigerians wọ́n ti ya vampire mọ́ yín lọ́wọ́. Ẹ kàn jíjọ́ kan, ẹ kàn lajú báyìí, ẹ rí pé àwọn Nigerians wọ́n ti ya wèrè mọ́ yín lọ́wọ́. Oníkẹ́ni wọ́n kàn déédéé sínwín mọ́ yín lọ́wọ́ ni. Wọ́n máa bí yín pé kí ló dé, èyí gan máa ní kò yé yín. Bọ́rọ̀ ìṣe ń lọ nísìn, táwọn kan jẹ́ àṣẹ̀mánà. Bàbá Tinubu, tó bá yá ọjọ́ ọjọ́ kan báyìí, àwọn Nigerians, ẹ ṣáà máa wo fíìmù vampire tó máa ya wọ̀ gbòòrò, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú èèyàn báyìí, wọ́n máa ta èèyàn tíná, wọ́n á dẹ̀ máa yan jẹ bí súyà. Ó shock yín, ó máa shock yín jọ yẹn. Kò kí ń ṣe pé ìlérí, kò dẹ̀ kí ń ṣe threat. The way tí nǹkan ṣe ń lọ nísìn pẹ̀lú àwọn olórí burúkú yìí tí ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe sí, Bàbá Tinubu, ó máa shock everybody níjọ́ kan. Táwọn ilé ìjòyè àṣẹ̀mánà tí wọ́n fi ayé ní aráàlú lára lórí ìjọba yín, tí ẹ̀ẹ́dẹ̀ rí nǹkan kan ṣe, ìjọ ọjọ́ kan ń bọ̀ tí náírà máa wà useless ní Nàìjíríà yẹn, tí owó Nàìjíríà tí ò ní lè ra anything mọ́. Bàbá mi, Ọlọ́run bá ń fọ̀run kẹ́, á ní nǹkan téèyàn bá rí kò wọ́n. Olówó á gbówó sẹ́yìn boot. Táwọn ọmọ yìí bá ká wọn mọ́, táwọn tálíkà bá wọlé tì wọ́n, wọ́n á gbówó fún tálíkà pé tálíkà gba owó nì. Tálíkà máa ní pé òun ò fi owó, oúnjẹ tó máa jẹ lòun fẹ́fẹ́. Ìtàn bá ká mójú ọ̀nà, bóyá ni wọn ò ní yọ ọ̀bẹ tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní rẹ́ wọn jẹ ní tútù, because owó tíyàn bá ní lọ́wọ́, tí ò bá sí nǹkan téèyàn fi rà, owó yẹn useless ni, kò wúlò. Bàbá Tinubu, ó ń lágbára báyìí nísìnyí. Àwọn people yìí jẹ́ ìkà ọ̀dájú, wọ́n ń ṣèkà fún àwọn èèyàn, ẹ dẹ̀ keep quiet. Àwọn kan láwọn governors nìkan lọ bá, àwọn senator nìkan lọ bá, gbogbo yín pátá lẹ kó security sójú ọ̀nà, kò tí ì dojú ẹ̀ ni. Tó bá dojú ẹ̀, àwọn security, àwọn soldiers tẹ kó sójú ọ̀nà, Àwọn náà máa ṣílẹ̀kùn fún aráàlú pé yẹ ẹ wọlé, ẹ bẹ̀rẹ̀ sí ní bù wọ́n jẹ. Tẹ́ bá ń gbọ́, wọ́n á ya ẹ jẹ ní tútù, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ya each and every one of you, wọ́n á bẹ̀rẹ̀ sí ní ya yín jẹ. Tẹ́rọ bá tó ojú ẹ̀ tán, ẹ ti wo fíìmù àwọn vampire rí, ẹ máa pa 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 pa, ẹ máa táyà. Dìmọ̀ tẹ́ bá ń pa, dìmọ̀ táwọn kan máa rọ́jà. Ẹ lọ wo àwọn fíìmù yẹn o, àwọn mẹ́rin máa tú jáde ni. Soldiers tó wà Nàìjíríà àtàwọn militant tẹ̀ ń rent wọlé, àwọn Boko Haram tẹ̀ ń rent wọlé, wọn ò tí tó gbogbo 200 million Nigerians. Ìjọ yìí ó máa sú gbogbo yín. The best thing ni pé kẹ́ wá solution sí kinní kó tó di pópẹ́. Tó bá yẹ pé 1999 constitution ló support àwọn wèrè yìí kó máa ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí, ó máa pè yín kẹ́ padà sí 1963 constitution. Ṣe mo pé mo ṣe show yẹn bí àìjà àrùn àbí jẹ̀fà àbí jẹrin àbí ìjà àrùn, and àwọn èèyàn tún wá bọ́ta, àwọn NLC náà ti bọ́ta, everybody ti sọ nǹkan tí mo sọ ìpè kẹ́ padà sí 1963 constitution. If you can go back to 1960 national anthem, 1963 constitution, I don't think pé máa allow àwọn people láti máa ṣe tí wọ́n ń ṣe. Bàbá Tinubu, I am gonna show many videos here. Ẹ bá mi share video yìí kó bá mi kàn bàbá Tinubu or whoever. Mo mọ̀ pé many of you lẹ́ ń wò mí. But we are getting tired. Àṣeléré, àṣeláwàdà, apálòwe, apálẹ́nà, ẹ̀dẹ̀ ń ṣe bẹ́ẹ̀ ni wípé ẹ̀ tí ẹ̀rẹ́ àwọn people yìí. Báwo lè ṣe máa joyè òjálé onílé bo tiẹ̀ lẹ́yìn? Ìwà àkàní o, ṣùgbọ́n tó pé wọ́n ní ẹ̀yin olóṣèlú, ẹ̀yin alágbára Nàìjíríà, wọ́n ní yín lẹ́yìn ni wọ́n ṣe ń wà tí wọ́n ń wù. Ẹ̀ka kọ́kọ́ wo fídíò díẹ̀ nù. Oko àgbàdo èèyàn lẹ́ ń wò yẹn o. Oko ẹnìkan nìyẹn o. Ẹnìkan ló ṣe wàhálà tó gbìn gbàdo yẹn o. Alágbàdo wà nílé o, òun retí òrè oko. Tó bá jí débẹ̀ yẹn láàárọ̀ ọjọ́ kejì, ṣé kò ní dákú? Bàbá Tinubu, ẹ jẹ́ ká tún wò mí náà. Another state tún ní o. Kí ló dé? Kí ló dé? Another different state tún ní. Kí ló ṣẹlẹ̀? Wọ́n máa ń kẹran mẹ́ran kíkan kankan pa ni. Wọ́n náà ní kẹfí tí àwọn kan bá tàwọn kan jẹ́ ni. Ẹ̀dẹ̀ ń pa àwọn èèyàn sára differently. Bàbá Tinubu, ẹ wọlé.
Ọmọ aláta, èló láta ẹ? Èló ní jálẹ̀? Kò dé 200. Ata mẹ́fà 200. APC, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín o. Èló tòmẹ́tò? Tòmẹ́tò 200, tòmẹ́tò mẹ́rin 200, tòmẹ́tò ẹyọ kan ₦50, ata ẹyọ kan ₦40. Ẹ mọ rẹ́rìn-ín, ẹlòmíì ò fomi jẹ̀bà láyé Tinubu, ẹlòmíì máa fomi jẹ̀bà.
Bàbá Tinubu, orúkọ tí wàá ní wọ́n ń dá níbẹ̀ yẹn, ta ni wọ́n ń pe orúkọ ẹ̀ níbẹ̀ yẹn? Orílẹ̀-èdè ti máa ń bàjẹ́. Wọ́n lámùkún ẹrù ẹwọ́ olókè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Tẹ́jà bá bàjẹ́ lórí ìsàlẹ̀ ò ní ṣe é jẹ. Bàbá Tinubu, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ bá mi wo àwọn màálù yẹn bí wọ́n ṣe tóbi tó yẹn, tí wọ́n gàngà, tí wọ́n góńgó tó yẹn. Ẹ wo àwọn ìwo àwọn màálù yẹn ṣáraṣára. Tí n bá ní bùkún, wọ́n á fẹ́ ta màálù kọ̀ọ̀kan tó 1 million, Tí ò bá jù bẹ́ẹ̀ lọ, torí mo ti rí ẹni tó sọ pé àgbo iléyá ₦1 million. Tó bá lè ta àgbo iléyá ní 1 million, èló ni wọ́n fẹ́ ta màálù? Many videos mo máa show fún yín nínú fídíò yìí, bẹ̀tẹ̀ kí n kọ́kọ́ analyse ti màálù yìí ná. Yorùbá lọ, wọ́n bọ̀, wọ́n lẹ́ni tó bá méwúrẹ́ so mọ́lẹ̀ ló máa fún ní pákí. If Yorùbá can say ẹni tó bá mú ordinary ewúrẹ́, ewúrẹ́, that's ewúrẹ́, goat, so mọ́lẹ̀, ó gbọ́dọ̀ fún ní èrì tó máa jẹ, ó gbọ́dọ̀ fún ní pákí. Wọn ò sọ̀rọ̀ nípa àgbo, talkless pé màálù. Èèyàn kan mú owó, ó fi ra àwọn màálù yẹn jọ, ó dẹ̀ ń bọ́, ó dẹ̀ tọ́ wọn títí tí wọ́n fi dàgbà tó bẹ́ẹ̀ yẹn. Ó ń kó wọn jẹ oko lóko. Àwọn màálù tí mo wò yìí, wọ́n á lé ní màálù ọdún kọ̀ọ̀kan. Àwọn màálù á lé ní màálù ọdún 3. So ẹnìkan dẹ̀ mú tiẹ̀, ó dẹ̀ fi ń ba ti gbogbo aráàlú jẹ́. Olóko yẹn nìkan lè máa rò bóyá ẹ kó bá. 79% àwọn tó wà ní Nàìjíríà lẹ kó bá tẹ́ bá ti jẹ oko ẹyọ kan, torí àgbẹ̀ tí wọ́n jẹ oko ẹ̀ kò ní rí nǹkan tà síta. Àìrí nǹkan tà síta, ó máa fa ọ̀wọ́n gógó oúnjẹ náà. Màálù kọ̀ọ̀kan, ẹni tó ń sin màálù yẹn á padà wá ta màálù yẹn, á wá gba owó yẹn sápò. Ṣé èèyàn máa ń gbowó? Èèyàn máa tajà yẹ̀pẹ̀ kó má gbowó òkúta ni. And for you to know that they are doing this thing purposely, mi mọ̀ bóyá mo ń get it right. Tí n bá get it right, yẹ kí n rí ní comment section. Ó hàn fún wa wípé gédégbé gédégbé gédégbé, wọ́n mọ̀ọ́mọ̀ ń ṣe ni, telling us wípé kò sí ní ta fẹ́ ṣe. Bàbá Tinubu, tó bá yẹ pé 1999 constitution tí Abdulsalami, bàbá onírùngbọ̀n funfun, ṣe fún yín ní Nàìjíríà, òun ló support crime àbí criminality àwọn people yìí láti máa fi ebi pa gbogbo aráàlú, because eléyìí tí kò ní pé wọ́n ń kó ẹran jẹ oko, láti máa kó ebi pa gbogbo aráàlú. Bàbá, if you can go back to old new national anthem, why tí ẹ go back to 1963 constitution? If 1999 constitution, if Abdulsalam purposely did 1999 constitution láti favour àwọn ìran ẹ̀ kí wọ́n lè pa gbogbo Nigerians tán, ṣe bẹ́ẹ̀ lè wà lórí ipò nísìnyí, ọba Tinubu, why not go back to 1963 constitution? Mo sọ níjọ́ wo bí abi 4, 5 days ago, àwọn NLC náà ti jáde lánàá, wọ́n ti sọ. Many people ti jáde. Tí wọ́n ti ń ṣe show, ẹ bá mi share fídíò mi. Many people ló ń wò mí. Ẹ jẹ́ kó débi tó yẹ kó dé. Me, I don't just stop. I talk. I don't just talk for talking reason. I talk for àwọn èèyàn tó wà lókè kí wọ́n lè gbọ́, kí wọ́n lè ṣàtúnṣe before it's gonna be too late for them, because ó lè padà pẹ́ jù fún yín tí ẹ̀ ní resolution mọ́. Jọ́tà òyìnbó bá ti bọ́ta pẹ́rẹ́ báyìí Nàìjíríà, èrò EndSARS kò á máa ṣeré lẹ́gbẹ̀ẹ́ èrò tó máa bọ́ta Nàìjíríà ni, because ayé EndSARS, end police brutality ni wọ́n ń sọ. But ayé eléyìí, ayé NAB, ebi ń pa wá o, ebi ń pa wá. Bàbá Tinubu, ṣẹ́yìn fún ara yín ẹ̀ tí ẹ̀ wo ni? Torí tó bá yẹ wá ní mò ń support yín bẹ́ẹ̀, wọ́n ṣe kọ́ oníkálukú lé wọn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yin fúnra yín ẹ̀ wò wípé àwọn people ìgan ba ìjọba yín jẹ́ ni. Wọ́n ń kó ẹran jẹ oko kọ́lé léyìí o. Wọ́n mọ̀mọ́ ń ṣe ìkà ni, because wọ́n believe pé Yorùbá á lè ṣe anything, kò sí ní ta fẹ́ ṣe, a máa pariwo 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 náà ni, because wọ́n ní backbone. Ẹ̀ tẹ̀lé jó lórí tiwa, ẹ̀yin ò wúlò fún wa, kọ́lọ́run jẹ́ kẹ́ wúlò ni. You know why I say kì í ṣe pé wọ́n ń kó ẹran jẹ oko lélẹ̀? Wọ́n mọ̀mọ́ ń ṣe ìkà ni. Wọ́n mọ̀mọ́ ń show priority wọn, wọ́n mọ̀mọ́ ń show audacity, authority wọn, that they are unchallengeable. Wọ́n mọ̀ ń jẹ́ bá Ọlọ́run bá jẹ́ orúkọ ni. Tó bá ti bẹ́ Elédùmarè jẹ́ orúkọ, tó bá ti bẹ́ Elédùmarè forí gbárí, ó fẹ́ parun ni. Àwọn people yìí máa padà parun ni, àtàwọn tó wà lẹ́yìn wọn, because wọ́n ń bá Elédùmarè jẹ́ orúkọ pé èèyàn kò lè challenge wọn. If not, wọ́n á kó ẹran jẹ oko, wọ́n wá ṣe fídíò.
Wọ́n á kó màálùú jẹ oko, wọ́n á wá ṣe fídíò. Fídíò yẹn mì ní pé ẹ wò ó, a tún ti jẹ oko. Yorùbá wuyẹ yá tún lọ pariwo. Many of them ló ń wò mí, they will just be laughing. That video, ó ti rí àbí ó ti wà, ó wà lórí show, ó ti post ẹ̀, ó ń pariwo. Ṣé ní ta bá ń ṣe show, ẹ máa bá wa tẹ thumb up, ẹ máa bá wa share ẹ̀. Báwọn ṣe ń wò wá tá à ń pariwo ẹ, káwọn èèyàn wa náà kan máa rí. Ẹ bá ti tẹ thumb up, tẹ share ẹ̀, á kàn á máa lọ síwájú náà ni. Kò sí pé ó fẹ́ ná yín lówó kankan. Àwọn náà ń wò wá, wọ́n mọ̀ ń ṣe fídíò yẹn, wọ́n mọ̀ ń jù síta ni láti rí dínkù ẹ̀yin bàbá wa yìí ni. Kò ṣe nǹkan méjì láti sọ yín dẹni yẹ̀yẹ́ ni. Fúlàní ń sọ yín dèèyàn yẹpẹrẹ, wọ́n ń yẹ̀yẹ́ yín lójú wa ni. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ lọ́mọ ẹ lọ kọ́ sílẹ̀. Ní tó bá dójú ẹ̀, ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà yìí, wọ́n ti poró yín sínú. Ẹ̀yin làwọn ọmọ Yorùbá máa fèsì, torí pé kí ni ìgbà tí wọ́n tí eṣinṣin ń jẹ légbò, ẹnìkan kan ò sọ̀rọ̀. Jọ́tẹ́lẹ́gbò wọn máa jẹ eṣinṣin ní Nàìjíríà yẹn, ó dín jọ́ kan lé ní ìbáyìí. Kí ni táwọn eléyìí, kí ni tó ń gbé mì? Because many of you lè wà lẹ́yìn wọn. Ẹ̀yin dẹ̀ lẹ mọ̀ kan tẹ́ dé tẹ́ fi ń support wọn. Ẹ̀yin lẹ mọ̀ ń tẹ́ fi wá dógò fún, ń tẹ́ fi ọmọ Yorùbá ṣe collateral fún, tẹ́ fi all Nigerians ṣe collateral fún Fúlàní. Ẹ fi Nigerians ṣe collateral fún Fúlàní ni. Ẹ̀yin lẹ mọ̀ tẹ́ ẹ fẹ́ gbà lọ́wọ́ wọn tàbí tẹ́ ẹ ti gbà lọ́wọ́ wọn, tó yẹ pé Nigerians lè wá fi ṣe collateral. Wọ́n ṣe lè ṣe Nigerians tó bá ṣe wù wọ́n. Rodo òun lẹ́ ń wò yẹn, tomatoes òun lẹ́ ń wò yẹn. Mélòó eléyìí ló fẹ́ ká ọkọ ìyàwó pẹ̀lú ọmọ mẹ́rin, àbí ká má bímọ mọ́, ṣáà ní bára wa sùn? Ẹwà àrà táwọn pípù yìí ń dá. Ẹ bá mi gbọ́rọ̀ lẹ́nu àáfàá yìí. Àáfàá yìí, ẹ jẹ́ kí àáfàá yìí kí wọ́n preach fún gbogbo wa ká gbọ́n tá àáfàá yìí sọ. It's not, sometimes it's not about ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn. Kò sẹ́ni tí kò lè sọ ohun tó dáa níwájú tèmi o. Kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀ dáadáa níwájú tèmi. Ẹ jẹ́ ká gbọ́ preaching àáfàá yìí. Sọ̀rọ̀ àáfàá.
Káwá ṣe wá sí lórí pé sáyé yìí náà là ti ń gbé bọ̀ tẹ́lẹ̀, àbí ó ti parẹ́ tuntun bẹ̀rẹ̀?
Àmọ́ o, ẹ bá wa bí wọ́n.
Torí kò yé mi mọ́ o.
Kò yé mi náà.
Bí ó ti wáyé kó wá nù, sáyé sì la wà yìí, sẹ́lù iná sì la ń gbé tẹ́lẹ̀. Níjọ́ tí dùnú kárí, tálàáfíà kárí, àwa lo ayé kan bí tí dùnú bẹ̀ ò ti sí mọ́.
Ó ti parí nìyẹn.
Aláfíà náà di fíafíà. Bàbá pẹ́jù ń bí ní sẹ́lómi ò máa lo oògùn, kò sì tí ì pógójì ọdún.
Wọ́n ti pẹ́ everybody sára.
Kí ni òjò gbádùn? Àwọn èèyàn lábẹ́ lábẹ́ AC, AC wà nù mọ́tò tó wà nù lé, síbẹ̀síbẹ̀ ó rẹ̀ wọ́n.
Wọn ò gbádùn, Ọlọ́run fìyà jẹ
Wọ́n lówó àti lọ síbítù tó ga jù, síbẹ̀síbẹ̀ wọn ò gbádùn.
Kábíyèsí ẹ̀rọ.
Èmi ló sọ lórí orílẹ̀-èdè tí ń pààrà ló èbò èbó rẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run ju gbogbo wa lọ.
Wọ́n àtún yẹ kó yẹ olórí. Ànábì wá fún wa solution.
Sallallahu alayhi wa sallam.
Òun ló wá sọ ní tí ń ṣe wá.
France ń dẹ́jẹ́ Muslim.
Ànábì ní mana asbaha wa dunya akbara ammi alzama Allahu qalbahu bi arba'i khisal. Ànábì lẹ́ni tó bá jí, tó bá jẹ́ pé ayé yìí ní ń lé jù, ń ló tóbi jù lọ́kàn ẹ̀, Bó ti tóbi lọ́kàn wa yìí, Débi pé kò yọ ẹnìkankan wá lẹ̀.
Ṣé ń gbọ́? Tóbi lọ́kàn.
Gbogbo wa náà ló wù ká ní adúrú lẹ́yìn ká pé tí a ní. Kódà wọn bá láwọn tàbẹ́rì ààrẹ ni tí ó sanwó apọ́n oko gbogbo òkú kò mẹ́. Bọ́lọ̀ ń bá lóun ó ta yí, àwọn èèyàn fẹ́ rà lọ́wọ́ ẹ̀.
Àwọn Nigeria politician.
Níbi tí wàhálà dé, ẹni tó bá wá jí, táyé bá wá jẹ́ wàhálà ẹ̀, Ọlọ́run lòun ó fi nǹkan mẹ́rin dán a wò.
Ẹ jẹ́ àgbọ̀ àfà.
Ó ń ṣe ńlá ló wí bẹ́ẹ̀. Alákọ̀ọ́kọ́, hamman láàyà nǹkan tí wọ́n á ní wo abadan. Ọlọ́run ní táyé bá ti wù yín jù mí lọ, yín fi ìbànújẹ́ ránṣẹ́ sí yín tí ò ní tán láyé.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ìbànújẹ́ òun ló kálé kákò ní.
Ò parọ́.
Èmi máa ń sọ fóònù gbé nísìnyí torí dùnú orí ẹ̀ ò pọ̀.
Bẹ́ẹ̀ni, wàhálà yẹn pọ̀.
Ìtúnilọ́fọ̀ ló pọ̀ jù dùnú lọ.
Kábíyèsí Ọlọ́run.
Wọ́n ti gbé lágbájá, wọ́n tún ti mú yàn báyìí ńlọ́kù lórí fóònù. Nígbà táyé sọ fún wa, táwa náà sọ pé a fẹ́ tẹ̀lé, Ọlọ́run dá bànújẹ́ lẹ̀. Ó tún wá ní láyà nǹkan tí wàá ní abadan ń fọ́n bànújẹ́ tí ò ní tán lára ẹ̀.
Kábíyèsí Ọlọ́run fi bànújẹ́ kan wá.
Ọlọ́run kó dóòlà wa. Ẹlẹ́ẹ̀kejì, àrẹ́bí lọ́lọ́ ní òun mú fákíránì láàyè abúlúgbò gínáwó abadan, ń fi òsì ránṣẹ́ tẹ́ ní dọlọ́rọ̀ tẹ́ ikú.
Kábíyèsí Ọlọ́run.
Ọlọ́rọ̀ dàmọ́.
Kò sí.
Gbogbo aláti dolo sí tọ́ bá lọ lówó lọ, ọ ní ìdè bùkátà kan ni kò sówó tó ṣẹ́kù tó ṣe nábọ̀ ti fẹ́ mọ́, torí gbogbo ń tá a lè fi wà sóra ló ti dàpọ̀ kan. Aláwa dáyé.
Ata ₦20 ni.
So mo jòkó ní ìjẹta, mo á rí yẹn tó kọjá, mo á fẹ́ jẹ wọn ló ní yẹn wá, mo á sa mẹ́ta. Èmi rò pé bíi tànà tá a sa mẹ́ta sí wàsó. Ó wá ní bàbá ìjà bàbá ní ọtí ẹ̀ mọ́ mi, ó ní múrí márùn ni. Mo ní àgbàdo ẹyọ kan. Ó ní bẹ́ẹ̀ bára ni bí ó bá tún tóbi jù báyìí lọ, 150.
Because wọ́n ti kó màálù jẹ àgbàdo tó yẹ.
Kí ló tún ṣẹlẹ̀ sí ìdílé tiẹ̀ náà? Gbogbo owó tó mú dání tó fẹ́ fìjẹ pápánu òka mọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fún obìnrin ní 3,000 kó mú lọ́jà lọ síbẹ̀, ó sì wọnú ọjà, kò mọbi tí ó kọ́kọ́ jù sí.
Ló fẹ́ yà sí.
Orí rẹ̀ sì fẹ́ yí torí kò mọbi tí ó gbà. Ọlọ́run níjọ́ tó bá jẹ́ páyé lẹ̀mí yín ẹ̀ dolo sí tẹ̀ ní dọlọ́rọ̀. Olówó tí wọ́n bá bí dáa ní kìrùn, ẹni ìjà bá lò sọ bẹ́ẹ̀, ọmọ afẹ́lẹ́lẹ́ tí wọ́n bá bí dáa ní kìrùn, kó sílẹ̀kùnlẹ̀ kó ní awálé wọn jẹun. Kò sí olówó náà lẹ́yìn tí wọ́n bí dáa pé gbogbo arákìrún ẹ máa bọ̀ wálé mi wá jẹun. Nígbà tí ó bá yí tó wákàtí kan, yóò tilẹ̀kùn tàbí kó sákòó lé. Olówó wá dà, Olówó dà, ọlọ́rọ̀ dà, ta ni tiẹ̀ ká?
Tó tọ̀ ní.
Ńgbà tá a láyé ló kàn tá a fọlọ́run ṣe. Àwọn bàbá tàná tí wọ́n fọlọ́run ṣe, bí wọ́n ti rí wọn, wọ́n sì rọrọ̀ kú. Ìdùnnú wọn fi ṣe gbogbo ayé wọn. Ilé tí wọ́n fàì lónìí, ó kẹni tí ó rà dùnú síbẹ̀. Bẹ́ẹ̀dì àwọn èèyàn fẹ́, kò sóorun lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kí wá láǹfààní ilé tó fẹ̀ tí ò sí dùnú? Kí láǹfààní bẹ́ẹ̀dì tó tóbi tí ò sóorun? Bẹ́ẹ̀dì lọ sí lè rà ọ̀ lè rọrùn. Ọgbà ló tóbi, kò sí fàyàbalẹ̀. Ṣé ọ̀gá orí ibú kọ́ kéèyàn tó fi iná fẹ́ǹsì ilé? Torí báyà rẹ̀ ò balẹ̀, ìwọ ò bá kó owó olówó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kalẹ̀, ọmọ sọ̀run rẹ̀. Kí wọ́n fẹ́ sùn lálẹ́, kó wá tanná sórí fẹ́ǹsì lára wáyà ẹsẹ̀ màmí. Gbogbo olùdéyàn gidi gbé láyé, kò sí fẹ́ǹsì mẹ́. Ẹ lọ Amẹ́ríkà, ẹ lọ Saudi, ẹ lọ UK, kò sí fẹ́ǹsì, torí wọ́n ti ṣe tó yẹ ká ṣe. Ẹni tí ó wà lálẹ́ ti rówó, ó ti jẹun, ó ti yó, òun náà ti rọrùn rẹ̀ sùn. Ẹ̀yin ò jáwé èèyàn rọrùn rẹ̀ sùn, ẹni kí wọ́n má wà lẹ́yìn.
Àwọn náà ò ní sùn.
Ńgbà tá a láyé ló kàn, Ọlọ́run ní màá sì dẹ òṣìṣì. Ẹlẹ́kẹta, amẹ̀lẹ́n láàyè bolúgun mú ta a màá fún ilé ròǹgbà kan tẹ́ ẹ̀ ní lè parí.
Kábíyèsí.
Ọmọ 80 years wọn lọ kọ́ complex, ṣọ́ọ̀bù tí ò ní lè bù. Ìyá 90 ọdún wọn lọ kọ́lé sọ́sọ́gbó láti kírun. Èyí tó kọ́ sí kírun, wọn sanwó rẹ́ǹtì kọ́tò tó máa kọ́ lọ Òṣogbo. Ọmọkùnrin kan ní mo rí, ó ní bàbá ìjàmbá, ó ní mo ṣe parí ẹ́stéètì lẹ́kọ̀ọ́, mo lọ́ọ́ kó fẹ́ni tí ó sùpò rẹ̀. Èyí ṣe tó rí wọn ò pé tá à ń kọ́lé tá à ní gbé. Lẹ́nà Umar radiyallahu anhu, Amru ibn As ló sọ bẹ́ẹ̀ fún. Ó ní wọ́n ọ̀gá mi, èmi náà ti bọ́ ọkọ́lé kan sí Mísírà kọ́ máa wá sí mi. Ó ní Àmínà làákè àyàbùnà dára ńlá yà sọ ibà o. Ó ní sọ́bà làákè yìí mú ká kọ́lé síbi téèyàn ò gbé. Ẹ wá wo ibi tí àwọn èèyàn ń kọ́lé sí, ilé tí ò ní gbé. Ọlọ́run wá dé èròǹgbà sí gbogbo wa. Àwọn aláàfáà náà, Ọlọ́run dé èròǹgbà sí a. Mọ́tò dàsún òwò á. Bàbá Ráúdà 505 kan wọ́n ní tí wọ́n ikú. Owó àti chẹ́ǹjì ẹ̀ wà, wọn ò chẹ́ǹjì ẹ̀. Ṣé Ádámà 504 station wagon? Ó ní tó bá bàjẹ́, Ádámà ti bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. Àwa ti ní mọ́tò bíi márùn-ún, èmi tí mo dúró yìí náà ní mẹ́rin àtààbọ̀. Ọlọ́run kó èròǹgbà bẹ́mi náà láyé burúkú mu ta.
Mo wá jáde ìta láàárọ̀ ìtí máa bọ̀, mo wá bá táyà mọ́tò kan tó ti yò. Mo ní sáálì oríire ò pé àṣejọ́ tọ́lọ́run bá kẹ́wọ̀n náà, ìwọ náà dẹrú ayé. Èmi láyé ń ṣe ní ìsinmi àbí mọ́tò mi tí tó ń jo táyà bórí gbogbo owó tí wàá pé nu ẹ̀wù lẹ́rẹ́ni tèmi ni ó wù wọ́n náà kò dé ni. Njẹ́ ọba rówó tí wọ́n náà lọ rà nù ọkọ̀ tó wà ní ilé kù yóò wá nítorí pópọ̀ Ọlọ́run gbéròǹgbà fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní lè débẹ̀ tẹ́ ikú. Síbẹ̀síbẹ̀ mo ṣe tó dúró yìí náà, omi tó ń wù mí, mo tún pé ìlọsì ló kàn yóò lè dá gbogbo ọ̀nà kọjá. Ẹ̀wẹ̀ ló ń gbà ọ̀ní bọ́m̀bẹ̀ tó ikú ọlọ́ni tí ń gbèsè iwájú mi. Ẹlẹ́ẹ̀kẹ́rin, ṣúgìlàn la yatafarragu minhu abadan. Ọlọ́ni ń kọ́ ìrójú àìráyè báyìí, ẹ̀ ní sinmi tẹ́ fi kú. Ẹbí bàbá wa adájọ́ àgbà, ṣe bí mìíràn bá dépò adájọ́ àgbà yóò sinmi. Tòrútòrú wọn ń dájọ́, torí bí wọ́n bá dátọ̀ sẹ́tẹ́ wọ́n wàá kàwé tọ̀la. La yatafarrag, ọlọ́ni ní fún ìsinmi.
Ló parí.
Ẹ sọ pé ẹ̀yà tó gba PhD.
Tẹ̀ríṣẹ́.
Mo bá kóra mi, mo bá lọ lọrin. Mo dé school ni wọ́n bá sọ pé lọ ṣèwé kan wá. Má débi tí ti ṣèwé, wọ́n bá ní page 27 ni mo sì gbọ́dọ̀ defend ẹ̀ Wednesday ni wọ́n ń kàwé kiri. Mo wà ní kíláàsì tí ń ti kọ́ ọmọ kiri iṣẹ́ tí bá mi yàn mí tó sì sàdéhùn pò ní kí n máa ṣe. Mo wà ní kíláàsì tí ń ti kọ́ ọmọ kéwú ní náwù ní wọ́n ń kéèbù. Mo ní mo dára ìjábà ọkọjá lé bàbá rẹ ọ̀tẹ́. Ikú àìrójú ráàyè báyìí ẹ̀ ní sinmi. Tó o bá lókìkí bẹ́ẹ̀ ọ̀ ní sinmi, tó o bá lówó bẹ́ẹ̀ ọ̀ ní sinmi, tó o bá lọ́lá bẹ́ẹ̀ ọ̀ ní sinmi. Tí orí rẹ bá wọ́n fún kéwú ọ̀ sì ní gbádùn. Ayé ọ̀hún á dà, ayé ọ̀hún dà. Ó wá parí síbi lásán pẹ̀lú gbogbo ohun tí mo kà yí. Wọ́n wà lákúnjọ kan, wọ́n máa wẹ̀ á, wọ́n wàá dì á, wọ́n wàá gbé ẹ sí kòtò, wọ́n wàá da yẹ̀pẹ̀ bò wá, ayé ó sì máa jáyé lọ. À ń lọ lẹ́nu o, àti fọmọbìnrin ilẹ̀ sí àyè. Subhana rabbika.
يعصمك من الناس لا تخاف دركا ولا.
Ṣótọ́ yín, ẹ̀yin olóṣèlú, ṣe gbọ́dọ̀ táfà yẹn sọ? Ṣó ti tán yín? Ṣó clear sí yín? Ṣó ń clear? Ọlọ́run ò ní fún yín sinmi, ọkàn yín ò ní balẹ̀. Ọmọ tó ní ìyá òun ò ní sùn ni, òun náà ò ní fojú kan òun. Gbogbo àwọn àáfàá, àwọn pásítọ̀ tí wọ́n ń píríṣì fún yín gbà yẹn tọ́ láwọn èèyàn gbọ́dọ̀ wọnú ṣọ́ọ̀ṣì àwọn ní mọ́ṣáláṣí àwọn láti pé wọ́n lọ dìbò fún yín. Gbogbo àwọn olórí ẹ̀sìn tẹ́ ẹ kówó fún nígbà yẹn, ṣe ìpọ́kàn tí wọn náà ò balẹ̀ báyìí? Ọkàn everybody ò lélẹ̀. Yorùbá wì tó ní kó má dìbò fún yín, ṣe pọ́kàn Yorùbá wì yìí náà ò balẹ̀ nísìn? Màá lọ síbi iṣẹ́, màá dé, màá tún wá ṣe pariwo pé wọ́n tún ti kẹ́ran jókòó o, wọ́n tún ti pààyàn o. Many videos tó máa send sí mi nísìn, mi ò tiẹ̀ ṣí wò mọ́. Tó bá ti ń sẹ̀lẹ̀, tí má ti ń rẹ́jẹ̀ báyìí, mò ń delete ẹ̀ ni because ó ti sú mi. Mi lè máa ní nightmare every day. Ọkàn gbogbo wa ò ní jọ balẹ̀ ni, nítorí pé ti jẹ́ olórí burúkú. Ọlọ́run ní ìlú tó máa fìyà jẹ olórí ibú ló máa gbé wá fún wọn. Olórí àdàsíwájú tó máa jẹ́ olórí burúkú ló máa gbé wá fún wọn. Ṣé wà tẹ́ ń wù yìí sìn tó jẹ́ wà olóríire? Ẹ̀ ń tẹ̀ pé ní aṣíwájú Nàìjíríà. Ẹgbọ́n tí àáfàá yẹn sọ. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ má wò pé ẹ̀sìn kan, ẹ̀sìn ìsìlámù kan, ẹ̀sìn kò sí ẹni tí ò lè tó pé Christian náà ló sọ báyìí tí mo tó make sense má gbé wá. Tálá tí oní aláwo bá sọ tó bá make sense, kódà kí ọmọ ògbóró tí ó ṣẹ̀sìn kankan sọ̀rọ̀ tó bá make sense báyìí, máa gbé wá. Ẹ wo bí àáfàá yẹn ṣe nànú ẹ̀, ó yàn nànú ẹ̀, ó gelébù, ó gelébù, ó gelébù, ó gelóró, ó wá papọ̀, ó bẹ́ràn wí, ó bẹ́ràn wí, ó gbá ara ẹ̀ fún ara ẹ̀ wí. Ọkàn everybody ò balẹ̀, ọkàn yóò dẹ̀ ní balẹ̀. Ẹ̀ ń tẹ́ ń ṣe aṣíwájú Nàìjíríà, tẹ́ bá wá kó gbogbo ẹ̀jọ́ pátá, tẹ́ ẹ kó gbájọ, tẹ́ ẹ káwọ́ jọ, àádá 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 àádá, ẹ máa padà dálẹ̀ ńjọ́ kan ni.
Ìyá tó bí mi, ó ti dàálẹ̀, ó dà dáadáa, ọmọ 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 ìgbà àwọn ṣe gbogbo ẹ̀, ṣé àmọ́ àṣàyè lọ àádà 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 tí náà ẹ máa padà dálẹ̀ ńjọ́ kan, wọ́n á padà pè yín lókun ńjọ́ kan, ẹ padà kẹ́rù sí kòtò ńjọ́ kan. Ayé rẹ̀ máa jẹ́ ayé lọ. Ayé òní ṣaláì máa jẹ́ ayé, torí kẹ́ tó wá sáyé láyé tí ń jẹ́ ayé. Nígbà tẹ́ ẹ wà láyé, ayé tún jẹ́ ayé. Tẹ́ ẹ bá sí mọ́, ayé á tún máa jẹ́ ayé lọ. Ẹ̀gbọ́n tí àáfàá ń béèrè lọ́wọ́ yín, ó ní ṣé ayé tá à ń lò ní tẹ́lẹ̀ náà là ń lò nísìn? Kó má yẹ pa ti wà lójú àlà, kó má yẹ pé wà tó Ọlọ́run ti fomi pa ayé rẹ́, àbí ó fi kíní kan pa ayé rẹ́ nígbà yẹn, kó má yẹ pa reverse is the case ni. Ṣáyé tá à ń lò tẹ́lẹ̀, ìgbà táwa yìí náà dáyé ní 70s, àṣírí nǹkan kan, àṣìbá change díẹ̀díẹ̀ ní tá a sì lè gbọ́n mọ̀ pé 70s o, àwọn náà sì lè pàtó 70s. Ṣáyé tá à ń lò nígbà yẹn là ń lò nísìn? Àfáà ń bí yín ni, ẹ máa dáhùn. Ẹ bá mi share video, ẹ thumb up lórí ẹ, comment yín ó máa fún kíní ní impression. Kó lè ẹ kọ comment síbẹ̀, kó fún ní impression, káwọn èèyàn lè bá rí pé ṣé ayé tá à ń lò tẹ́lẹ̀ là ń lò nísìn. Àfáà ló béèrè question lọ́wọ́ yín, èmi kọ́ ni mo bí yín o, torí inú ti ń bí yín. Ọlọ́run dẹ̀ ti gba ọrùn lójú yín. Bed yín ní jọ̀rànjọ̀ràn, massive bed ní gbogbo yín ní, ṣùgbọ́n wọn bí yín dá. Ọlọ́run ti gba ọrùn lójú yín. Bẹ́ẹ̀ ṣe ń ṣe meeting lọ́sàn-án, lẹ́ ń ṣe meeting lálẹ́, lẹ́ ń ṣe meeting lóru, ẹ̀yin gan ò lálàáfíà. Bàbá Tinubu tó jẹ́ president gan, ṣe bóyá èní wọ́n ní wọ́n lọ sí France medical trip, kíní kan, wọ́n lọ sí kíní kan medical trip. Ẹ̀yin gan ọkàn yóò balẹ̀, ẹ ní àlàáfíà. Ọlọ́run ọba lọ́ba tó gbọ́n jù, tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ fìyà jẹ tálíkà, tálíkà dé hospital, wọ́n á ní, "Ah, tálíkà, bẹ́ẹ̀ ṣe wà yìí o, ẹ máa jẹ ẹ̀dọ̀ ẹran dáadáa, ẹ máa mu míìkì dáadáa, torí ẹ̀jẹ̀ yín ti short. Ẹ kàn máa ń se ẹ̀fọ́, kẹ́fọ́ yẹn ríṣì, kàn fi edé akàn, àwọn nǹkan bí ẹ̀dọ̀ oríṣiríṣi kàn fi sí ẹ̀fọ́ ẹlẹ́mìí méje ní kẹ́ máa jẹ o. Ó lè fa kí ló kẹ̀ sí lára, ẹ̀jẹ̀ sí lára padà. Ẹ make sure pé ẹ jẹun dáadáa kẹ́ lè lókun nínú." Tálíkà tí ò tí lè rówó ra ata 200 náà ní kó jẹ ẹ̀dọ̀ ẹran. Ọlọ́run fẹ́ fìyà jẹ ń bẹ̀ yẹn ni. Ọlọ́run fẹ́ ṣe kí ni? Ó fẹ́ fìyà jẹ tálíkà ń bẹ̀ yẹn ni. A máa wá rẹ́rìn sínú pé ó dàbí ẹni pé orí dókítà yìí ò pé o, dókítà yìí ti ń ya wèrè o, àbí dókítà yóò mọ̀ pé Nàìjíríà lòun wà ní. Ó tẹ̀lé ìṣẹ́nu fúnrẹ́ bí dókítà pé, "Dókítà, ṣé rántí pé Nàìjíríà lẹ wà? Ṣàbẹ̀wò bí ẹ wà ń lu òyìnbó? Nàìjíríà náà ní fún ẹtí, fún good ẹ̀wẹ̀ kínní kan ní, fún balance diet yín ni dey play carbohydrate gan-an." Ẹ ń sọ̀rọ̀ protein, ẹ má sọ, ẹ wá má balance diet, a kàn máa wò yín ni pé ṣé dókítà yìí normal? Ìtọ́ náà ti fìyà jẹ tálíkà nìyẹn. Tí wọ́n bá wá mú olówó tó mú olówó tó gbámú báyìí, tó fẹ́ fi ọ̀pọ̀tọ́pọ̀ rí ìyà jẹ olówó, òun náà dé hospital ni. A wá sọ pé, "Ah, ó dàbí pé ikùn yín tó tóbi yẹn, bóyá liver yín fẹ́ máa expand, àwọn fùkú yín yẹn fẹ́ máa gbéra díẹ̀díẹ̀. Ẹ limit oúnjẹ tẹ́ ń jẹ, ẹ má jẹun púpọ̀ mọ́. Àwọn ẹran, téèyàn bá ti wọ 40 years, kò yẹ kó máa jẹ ẹran mọ́." Ìyá mi jẹun, ìyá ìyá mi ó jẹran tó fi kú ni. When she was 97, mo sọ fún pé, "Màámi, ẹ ṣì ń jẹ ẹran ni?" Ó ní, "Mo jẹ ẹran kí n tó bí ìyá ẹ, mo dẹ̀ máa jẹ́ tí mo máa fi jáde láyé ni." No, Ọlọ́run, when yes, ìyá mi tó fi dàgbà tó yẹn, ó jẹ ẹran, ó jẹ ẹja, kò sí nǹkan tó yọ kalẹ̀. Ọmọ tálíkà ni wá, Kò affect wa. Tí wọ́n bá fẹ́ mú ẹ̀yin olówó, á ní kẹ́ ọ̀rá ẹ má ẹja tẹ bá máa jẹ, jẹ́ kó limit àwọn ẹran yín yẹn. Ẹ dẹ̀ máa ṣe exercise dáadáa. Tálíkà fẹ́ jẹun kíkùn ẹ̀ kún, Ọlọ́run fìyà jẹ, kò sówó tó máa fi róúnjẹ yẹn. Ikùn olówó tó jẹun tó yó, wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní sáré kiri àdúgbò kó lè bá diet. Ẹgbẹ́ kábíyèsí Ọlọ́run tẹ̀sí máa pọ́ Ọlọ́run ju gbogbo wa lọ nìyẹn. Ń tẹ́ wá ń kójọ ṣẹ́mẹni tó máa nà wọ́n lá ṣì èrè ń kọ́rọ̀ jọ nígbà tí ò mẹ́ni tó máa nà. Bẹ́ẹ̀ ṣe sínwín tó tẹ́ forí gbálẹ̀ tó, Àjùmọ̀bí kú, wọ́n ṣe iná sí burial ground ẹ̀. Alàyè tó wà Nàìjíríà, wọn ò rí iná lò. Tell me, àwọn alàyè tó wà Nàìjíríà tí wọn ò rí iná lò, tí iná dẹ̀ wà burial ground òkú kan fún 24 hours, iná tí ò ṣẹ́jú. Wọ́n ṣe AC sí burial ground Àjùmọ̀bí. Èmi mọ̀ pé nínú èpè, nínú àdúrà, àwọn ọmọ tálíkà tí wọn ò rówó jẹun, tó dẹ̀ mọ̀ pé Àjùmọ̀bí ò kì í ṣe businessman, politician. He was once a politician in Nigeria. Bó jẹ́ pé bó jẹ́ àdúrà, kí lẹ́yìn rò pé wọ́n máa fájùmọ̀bí nígbà táwọn tálíkà bá gbabi sàárẹ̀ Àjùmọ̀bí kọjá, tó rí iná tó tàn yanranyanran, tó rí AC tó fẹ́ lẹ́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 ? Àjùmọ̀bí ti wà nù sàárè tí wọ́n mọ condition tó wà. Kí lẹ́yìn pa àwọn tálíkà tó bá kọjá, wọ́n máa sọ fájùmọ̀bí? Kí wá ṣe Àjùmọ̀bí nìkan, many of you lẹ́ ń ṣe. Ìmí inú yín, sàárè tó wà nílé ẹ̀, ìyá ẹ̀kọ́ ló wà níbẹ̀, owó lẹ kó síbẹ̀. Bójú tálíkà ò rí yín, ojú ẹlẹ́dàá wọn ó tó yín. Ibi tí mi jí owó dé nínú yín, ẹ mọ ibi tẹ́ ẹ kówó yẹn sí. Tó pé ẹ ti wá jalè yẹn, ẹ ti jalè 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 jalè, wọ́n ti ẹ ti jọ màṣírí ara yín. Ó làwọn Fúlàní ṣe lè máa kó ẹran jẹ oko, kẹ má lè gbìn. Wọn bí yín dà, ẹ jẹ́ gbìn. Tẹ bá gbé, gbọ́rọ̀ á gbé yín, gbọ̀rọ̀ á gbà yín kalẹ̀, ẹ lè gbìn. Àádàádà àtẹ̀mí àtẹ̀yìn a máa dàálẹ̀ níjọ́ kan. Ẹni tó 100 years, ó dàálẹ̀ ni. Ẹni tó lé 100 years, ó dàálẹ̀ ni. Ẹni tó kún kékeré náà, òun náà dàálẹ̀ ni. Yorùbá ní ká kú lọ́mọdé kó yẹ ni, ó sàn ju ká dàgbà ká má ládìyẹ ìrànà lọ. Àfáà yìí ló ti sọ̀rọ̀ fún yín yẹn. Bóyá wà sí yẹn, bóyá wo orí yín, táwọn èèyàn bá bá mi share fídíò yìí, bóyá á wọ ọpọlọ yín, ẹ mọ̀ pé ó yẹ ká ẹ ṣe làákàyè. Ṣùgbọ́n ọjọ́ kan, ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, ọjọ́ ọjọ́ kan ń bọ̀, tọ̀dẹ̀ ó pẹ̀ràn tíyàwó lọ́ta tí ò ní jẹ níbẹ̀, ṣìn ní ó máa dùn, ṣìn ló máa dùn. Bàbá Tinubu, ariwo ta ni wọ́n ń pa? Ariwo ẹ̀ náà pa. Wọ́n á dẹ̀ pariwo ẹ pẹ́ o. Bàbá Tinubu, àwọn èèyàn á pariwo ẹ pẹ́ torí wọ́n ló wà lórí oyè. It will be better you do something kí something tó ṣe anybody. Fast fast, kẹ́ ṣe nǹkan kí nǹkan tó ṣe yín. Mi ò ní rí jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ̀yin tẹ́ bá ti download Tap Tap Send, mo sọ fún yín, ẹ lè rí rate Tap Tap Send ní anywhere. 1 5, 1,500. Tó bá ṣe lọ, tó bá ṣe ń bọ̀, tó bá ṣe lọ, tó bá ti ń bọ̀, ẹ máa rí lórí Tap Tap Send. It's almost almost 1 5. Ẹ lọ download Tap Tap Send, ẹ lo promo code mi, Abiola TTS, ABIOLATTS. Ẹ lè pè mí lórí +1 718 502 0573 if you have any question on Tap Tap Send. Ẹ lè pè mí tẹ́ bá ti lo promo code mi. Owó tẹ́ bá kọ́kọ́ send báyìí, kódà kẹ́ send $1, ẹ gba bonus $10. Kódà kẹ́ send pound, kẹ́ send euro, tẹ́ bá ti forúkọ, ẹ má fi Yorùbá wòye sí o, Abíọ́lá ni kẹ́ fi sí, kẹ́ wá pé rere lolúwa. In case you are seeing me for the first time, Yorùbá Wuyì lórúkọ tèmi.
Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ jọmọ lọ olóyè tí ò pé méjì, abẹní ọmọ òṣèré pààrọ̀ ẹ tó máa pààrọ̀ tiwa adéwájú federal government tó bá tún wá sign mi tó rà trust mi ó ń tọ̀ wọn adéwájú Elédùmarè. Ẹ̀dẹ̀ mú bàbá God èèyàn kiri láàyè ẹ̀ tẹ́ bá kú bí 99 times 99 times 99 9 times. If you have not subscribed to my YouTube channel, what are you waiting for? Ẹ tẹ subscribe button yín, ẹ tẹ notification bell yín, tá bá ti mú wá fún yín, ẹ máa rí. Èmi ò ní rí jù báyìí lọ o. Kò ní jù báyìí lọ fásitì tí sìn. Èyí tẹ̀lé sọ pé Yorùbáwùyí ó tó jẹ́ mẹ́ta torí pé ẹ tẹ notification bell yín kalẹ̀ ni. Tẹ bá rí sí, bá mi kọ sí comment section. Ṣáyé tẹ́lẹ̀ la ṣe ń lò àbáyé tuntun? Ṣáyé táwọn bàbá wa tí wọ́n ṣayé, tí wọ́n ráyé lò, táwọn Awólọ́wọ̀ ṣayé tí wọ́n ráyé lò, ilé tí bàjá kàndé lò wọ́n fi jáde láyé, ṣáyé ìgbà yẹn la wà àbáyé mi? Wa ń kọ́ mansion jọ. Ẹlòmíì kọ́lé débi pé kò mọ iye ilé tó kọ́ ẹ̀ tí ẹ̀ mọ bí táyé nílé mi sí gan. Ẹ̀rín yóò pa mí, àánú yóò ṣe mí. Ọjọ́ tí Nigerians tó máa ya wèrè mọ́ yín lọ́wọ́, tó máa sínwín mọ́ yín lọ́wọ́, wo ẹ máa bí Ọlọ́run, ẹ máa bí lọ́wọ́ ara yín pé ta ló rán wọn sí yín, because wọ́n máa act. Ìlú yìí náà kọ́ la wà, ìlú yìí kọ́ la wà tọ́jú táwọn ọmọ Nàìjíríà ti gba scholarship, táwọn òyìnbó tí wọ́n sọ pé ẹ wá sílùú wa. Ìlú ìkọlà wà tíyàn ti ń lóyún tó ti ń bímọ. Àdẹ̀ ní Nàìjíríà ò wọ̀. Ẹ mọ ọdún tí Kollington ti kọrin "Ẹ rọra jẹ́ṣu, ẹ rọra mú mi náà ní ti gbówó lórí". Wọ́n kọ́kọ́ kọ́ ẹ jẹ́ṣu dáadáa, ẹ mú mi dáadáa. Ó padà di ẹ rọra jẹ́ṣu, ẹ rọra mú mi náà ní. Àti gbà yẹn àti ìrìṣù yẹn jẹ́ dì sí, à ń yọ̀ṣù jẹ ni náà. Ọmọ ṣẹ̀jẹ̀ náà ní nígbà yẹn. Ṣọmọ jẹ́ rí náà ní, ṣọmọ rí náà ní jẹ nísìn. Ìkà ni lọ, ìkà ni, ìkà ni yín. Èèyàn kan ní mọ́tò 20 nílùú tẹ́nìkan ò ti rówó jẹun. Ẹ̀yin ń yó, ẹ̀yin ọkùn nílùú tí ọmọ tálíkà tó ti rọ́wọ́ tì bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ tí yín lọ síléèwé nílùú òyìnbó, ẹ sanwó lecturer Nàìjíríà. Àwọn tálíkà ò rí school lọ. Ṣe fẹ́ káwọn ọmọ yín kàn lọ ṣoríire nílùú òyìnbó wá sílé, káwọn ọmọ tálíkà tó máa serve wọn bí bàbá wa ṣe serve yín, káwọn tiwa náà serve yín? Ọlọ́run ò ní gbà fún yín. Yorùbáwùyí lórúkọ mi lẹ́ẹ̀kan sí. Ó dàbọ̀. I love you.